Láti fi ẹ̀mí ìmoore hàn fún ipa pàtàkì fún ìṣètọ́jú àwọn ògo wẹẹrẹ wa àti akitiyan ìṣàwárí ẹ̀bùn àti àtúnṣe ìhùwàsíi wọn, àwọn akẹ́kọ̀ọ́-jáde ilé ẹ̀kọ́ Adeola Odutola College, AOCOSA, ni wọ́n kóra jọ láti ṣayẹyẹ ìdásílẹ̀ 80 ọdún tí ilé ẹ̀kọ́ náà ti wà. Oríṣiríṣi àlàkalẹ̀ ni ó jẹyọ níbi ayẹyẹ àyájọ́ ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ náà. Akọ̀ròyìn wa Oore-ọ̀fẹ́ Ògúnṣọlá jábọ̀ ìròyìn wípé lára àwọn ohun tó jẹyọ níbi ayẹyẹ náà ni ìdánilẹ́kọ̀ọ́, ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́, alẹ́ oúnjẹ àti ìfi àmì ẹ̀yẹ dánilọ́lá. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Ìdòwú Ògúnbàjò.
Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba àti ìsọdọ̀kan tí wọ́n pe àkọlé rẹ̀ ní "Títukọ̀ ètò ẹ̀kọ́ ayé òde ìsìnyí pẹ̀lú àfojúsùn adarí tó nímọ̀ ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú", olùdánilẹ́kọ̀ọ́ náà tí í ṣe Ọ̀jọ̀gbọ́n Káyọ̀dé Ìjàdùọlá, léyìí tó tún jẹ́ alákòóso tẹ́lẹ̀ ti College of Specialized and Professional Education ní ilé ẹ̀kọ́ gíga Tai Solarin University of Education (TASUED). Níbẹ̀ ni ó ti tẹnumọ́ ìwúlò láti gba ọ̀nà tuntun tí ó ní agbára ní ẹ̀ka ètò ẹ̀kọ́ fún ìgbélárugẹ ẹ̀ka náà. Ayẹyẹ náà ṣe àfihàn ìpàdé àwọn ọmọ ilé-ìwé gíga ilé ẹ̀kọ́ náà láti oríṣiríṣi ìpele ọdún tí wọ́n ti jáde, léyìí tí gbogbo wọn kóra jọ láti ṣe ìrántí nípa àwọn àkókò àtijọ́. Alága ọjọ́ náà tí í ṣe Dókítà Sànní Kúkú àti ààrẹ AOCOSA ti orílẹ̀-èdè, ìyẹn Barrister Razak Olúfowóbí ń ṣe àfihàn pàtàkì ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́jáde nínú ìdàgbàsókè ilé ẹ̀kọ́. Ayẹyẹ náà tún ṣe àfihàn ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ léyìí tí Kọmíṣánná fún ètò ẹ̀kọ́, ìmọ̀ ẹ̀rọ àti ìmọ̀ ìjìnlẹ̀ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Àrígbábù, léyìí tí àwọn àkànṣe iṣẹ́ náà jẹ́ ilé ìṣeré àwòrán àti gbọ̀ngàn ilé ìjẹun. Ní àkótán ayẹyẹ náà, àwọn akẹ́kọ̀ọ́jáde ilé ẹ̀kọ́ náà wá ṣe àgbékalẹ̀ alẹ́ kan léyìí tí àwọn ọmọ ẹgbẹ́ AOCOSA fi mú inú ara wọn dùn pẹ̀lú jíjẹ àti mímu, léyìí tí wọ́n sì fi àmì ẹ̀yẹ dá lára wọn lọ́lá fún ipa ribiribi tí wọ́n ti kó nínú ilé ẹ̀kọ́ náà.
Olúwatóbi Deborah Montgomery, 7883 set, illustrious. Haigoje Ohiefire of 8497.
We are proud of you as a worthy ambassador of AOCOSA.
Kókó ohun tó tún ṣẹlẹ̀ níbi ayẹyẹ náà ni gígé àkàrà òyìnbó àyájọ́ 80 ọdún tí ilé ẹ̀kọ́ náà ti wà. Àpéjọ yìí ni ó ṣe àfihàn àwọn akẹ́kọ̀ọ́jáde ilé ẹ̀kọ́ Adéọlá Odùtọ́lá College àti àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n péjú pésẹ̀ síbẹ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.